Mo lálàyé ń bí eyín náà ìṣẹ́jú kan. Ẹ dákun, ẹni tí ń tọrọ tí ẹná fún yìí, ṣé bí ẹ tó wà láyé nísìnyí ni? Tí bùkátà bá dé, ẹ fún mi lóúnjẹ. Tó bá ti dédé tí ó jẹ láàárọ̀, wọ́n ní kó máa lọ lé ni. Ẹ dákun, àlùmọ́jìdí sẹ́yìn máa sẹ́yìn ní 50,000 báárà sọ fẹ́ sẹ́wó àkóyí, ó sì mú ọwọ́ ló bá ká kẹ̀kẹ́ rẹ̀ fíàn fíàn, ó ti di 1,000, ó mọ owó dì tí ò dáa. Èyí tó ń kójọ ta ni ó ná fún ìwọ́n lálùmọ́jìrí ló ní àwọn ẹwà rí àwọn kílásíkà àlùmọ́jìrí, wọ́n wà wọlé sí lóde òde ìyàwó. Èyàn fẹ́ wọnú ọkọ̀, wọ́n máa kúrọ́ ọkọ̀ àwọn ti kú, kódà àwọn òrókù rẹ̀. Irọ́ sífà, irọ́ burúkú, ẹ̀sìn ìrò tí ò dá lẹ́ra yín lórí. Ìkàndéjọ́ ẹ̀ bá ní olówó ọkọ̀ ọlọ́rin ẹ̀kan kan ò ní bàbá ò ní ìyá, ìyàwó òun ti kú, ò lọ́mọ láyé. Mo ní sí lọ́rin ọ́dẹ lọ́rin nísìn. Ó bá pe chairman sọ lọ́rin, mo náà mú yàn bọ̀, owó ní ẹjọ́ máa lọ. Akọjá àjágbó ló bá bẹ́ẹ̀lẹ̀, àṣé òlọ̀rọ̀ rẹ̀ yóò purọ́ gbowó. Ó wá bẹ́ wọ́n ń sá lọ ọ̀nà ibi tí wọ́n ti ní rí. Ẹ dákun, gbòdìjọ́ Monday, òun náà ni ó lógo rẹ́dì lónìí Monday, bàdí Sunday yóò lógo white lónìí Sunday, bàdí olónìí jimá, gbogbo ọkọ̀ ní ń jẹ́. Ẹ tọrọ báhùn. Ẹ wá sọ ká máa báárà díṣẹ́. Ànábì kọ́, ọlọ́ǹgá kọ́ báárà yìí ṣeṣẹ́. Wọ́n ti wá níjọ alubáárà, wọ́n máa fa ìlàsọ lóde, wọ́n fẹ́ lè bù í jẹ. Èyí tẹ́ pa lánàá kí lẹ fi ṣe? Ẹmú lọlé ògógóró, ẹ̀mẹ́ni tẹ́ mọ̀ fún lówó. Bẹ́ẹ̀ ti sèyìn nílẹ̀ ní sí, wọ́n kàn mọ́ wo bí wèrè ní lójú àgbò pé ẹ̀sùn ẹ̀yìn díẹ̀. Ah, èyà èyà wo lẹ́ ń ṣe tí òye ilẹ̀ ń dá sí? Èyà wo lẹ́ ń ṣe? Mùnáfìkì. Láàrẹ̀ wọ́n ní ká ṣàánú tálíkà. Bàbá ṣàánú tálíkà nínú àwẹ̀, mẹ́ka owó lè lọ, oúnjẹ ni ẹgbẹ́ fún ẹfun lóúnjẹ ní sẹ̀mónì ráìsì ní máa jẹ́, tó bá wù kó lọ pòmù, tó bá wù kó lọ fún fẹ́ràn. Tálíkà mi tẹ́lẹ̀ ń ṣàánú ń yà lè jólówó lọ. Ẹni tó wọ ẹgbẹ́ oko rẹ tó yàn lè ní onífowó rẹ yàn lè. Ẹ ti ń gbọ́. Ẹ ṣàánú ọmọ òrukàn, wọn àní kẹ́kọ̀ọ́ fọmọ òrukàn, ẹ tọ́ ni, ẹ mú lọ skul, ẹ sanwó lé lórí ọmọ òrukàn tí mu kọ́lọ́s, tí mu láòdù ẹ̀, tí mu fònàgáwó sọmọ òrukàn náà àbọ̀mọ̀ rẹ́gbẹ̀. Ẹ ṣàánú àwọn tọkọ wọn ti kú, ṣàánú wọn, àwọn arúgbó, ẹ̀rọ ń jẹ fún wọn. Bí wọ́n ti ní ẹ̀sẹ̀ nu, òdodo lọ̀rọ̀ Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run, a máa dúpẹ́ fún Ọlọ́run, kódà a tún dúpẹ́ fún ọ̀tàrà. Àyìn Ànábì Muhammad. Ìparí kútúbà, àwọn ẹrúsìn Ọlọ́run, Ànábì ló sọ̀rọ̀ yìí. Ó ní gbogbo ẹ̀dá tó bá ní ìtẹríba, ìtẹríba tí ò ní àbùkù nínú, Ànábì ló kú oríire. Àwọn ìtẹríba kan bẹ, àbùkù wà nú ẹ̀ tó yẹ kó jẹ́wọ́ bọ́ ṣe jẹ́. Àwọn ìtẹríba kan bẹ, kódà nínú tá Ànábì sọ, ó ní kó sí ìgbéraga sẹ́ni tó ní ìgbéraga, sàdákà sàárà lọ sí. Ẹni tí ìbá ti kí ọ dáadáa, ìwọ náà juwọ́ sí lọ́ọ̀kan, sàlámù alékùn. Gbọ́ tó bá kí ju bá ń lọ náà, yóò kàn náwó sí ọlámùjẹ ni, yóò rí ọ̀fin. Kọ́ tẹríba fẹ́ni tí máa tẹríba fún ọ, ó dà báwọn. Ẹ mọ́ torí pé ẹ fẹ́ ní tẹríba kẹ́yẹ̀ yẹ ara yín, ẹ ti ń wọ́ra yín lẹ̀, ó dáa. Ànábì ló sọ ọ́. Ó ní kéèyàn ó sì yẹ kó rẹ ẹ̀mí rẹ gẹ́gẹ́ nílẹ̀ lẹ́mìí tí ìṣe pé ọmọ fi wọ́ra rẹ̀, ọmọ fúnra rẹ̀ wọ́lẹ̀ bíi báárà. Kí ní pé mi tí kàwé tí wọ́n fi wá gbẹ̀jẹ̀ nímú rẹ̀ èéṣe? Ẹni tí ń ná owó tọ́lọ̀ ń fún iná tààrà láì ná síbi ọ̀nà ẹ̀ṣẹ̀. Àyàn ń náwó síbi ẹ̀ṣẹ̀ púpọ̀ jù láyé lónìí. Ẹ̀ ń náwó síbi ẹ̀ṣẹ̀. Nígbàtí 2024 fẹ́ parí, n rò pé tún gbúrò báńgà lọ́fà níbi tí yà di àwọn èèyàn dé.
Àbí bó ṣe kú dẹ̀dẹ̀ kakọ̀ káà ẹ̀ndì sọ́bọ̀ ojú sánmà kan yìí tí ó fẹ́ dé sánmà ló lọ blàá. Wọ́n náà ti rówó èyí. Ìyá ẹlòmí ò pẹran ọdún rí. Ramadan ló dé, ìyá rẹ̀ náà lọ́mọ gbẹ̀kọ́ àwìn. Àṣẹ lówó lọ́lẹ̀ ṣàánú òbí lẹ́yìn báńgà. Wọ́n lọ́dún lóde là ń ṣe gbèsè 2024 carry over só tí wá kú lọ́rùn rẹ̀ nísìn. Ẹ náwó síbi ẹ̀ṣẹ̀ jù, ẹ náwó síbi tí Ọlọ́run ti dùn pàápàá. Kámọ̀ ṣàánú àwọn tí Ọlọ́run ní kíkádàrá ó pè tí ó gbè tó takò. Ẹ ṣàánú wọn. Ẹ wá máa rò pọ̀ máwọn àfáà, àwọn onímọ̀. Ramadan ní bọ̀, mọ́pa tafsiri jẹ, máa lọ tafsir tó lọ wá sí ìrọ̀lẹ́. Ẹ engage ara yín pẹ̀lú Ọlọ́run, ẹ má ṣe erégbè páà. Tó ra ti ní ìsìn, ẹ tún ti bẹ̀rẹ̀ kẹ́ máa tayò nínú àwẹ̀. Wọ́n wá sọ fún wa, à ń lọ́nu ẹgbẹ́ ṣe wá sí lálẹ́, à ń tayò. Tàbí òfin ọ̀sẹ̀ wá sí tí ó jẹun yà bẹ́ẹ̀ dé. Ẹ tìláwọ̀ ẹ̀sìn pa ẹ̀sìn lẹ́gbà àwẹ̀, àìwó lẹ́gbà. Àwọn ẹrúsìn Ọlọ́run, òdodo lọ̀rọ̀ Ọlọ́run. Jàmáà wa, Nàìjíríà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Nínú ayáwó ẹ̀sìn dọ́gbandọ́gba ẹ̀sà, ẹ̀sìn dáadáa síra yín, ọ̀tún súnmọ́ fún ẹlẹ́tọ̀ wọn, òyìnbó ní fàṣà, wọn lákòó abẹ́ jìnnà sí, wà tọ́lọ́ ń kó ẹ̀ jìnnà sí, wàlbágì tẹ̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ́ sá fún, ọkù palẹ̀ mọ́ Ramadan, ìpalẹ̀ rẹ̀ mọ́ dáadáa. Tó bá ṣe jọ́ ni wọ́n mọ̀ kún mọ́ṣáláṣí báyìí. Ṣùgbọ́n Nàìjíríà lẹ̀kún ti mú kálukú lọ́wọ́, kò ṣeé kùn, ẹgbọ́n, ẹfọ gbogbo léètọ̀ yín tó ti gíran, èèyàn gbọ́dọ̀ ṣubú ń bẹ jáà náà ní lọ. Gbogbo léètọ̀ burúkú, èèyàn gbọ́dọ̀ mí, Ẹ̀bólà ni ó pa á. Ẹ lọ fọ́ ẹ̀yin ọ̀dọ́, ẹ tún gbogbo ẹ ṣe, ẹ gbọ́rọ̀gì ẹ tún ṣe. Ẹ̀yin tẹ́ bá sì lè kún náà, ẹ kún. Irú tí àìní ìsìn kéèyàn kan mẹ́rin ó dìpọ̀ pé a fẹ́ kún, kí wọ́n kún, wọ́n máa tún lé Ọlọ́run ṣe láti pàdé Ramadan ni. Ẹ̀fọ́ gbogbo nǹkan kó ní tí kó wà, spíkà yín ti rán mú, ẹ dáwó ẹ tún ṣe ká lè gbọ́ tàfsírì tẹ́ fẹ́ ṣe. Ẹnu dé, ẹ̀yin tẹ́ ẹ bá kí ó jìnà, ẹ má pàtẹ wáàsí, ẹ má ṣì àwọn èèyàn lọ́nà. Gbogbo wáàsí tẹ́ ń sí tẹ́ fi ń ba ayé jẹ́, ẹ̀ka kúrò lẹ́ẹ̀dàkùn, ẹ já gbọ́ nǹkan tuntun tínú wọn ó dùn. Nàìjíríà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Wọ́n ń dẹ̀bù, Ọlọ́run má jẹ́ ó kanlẹ̀. Ọlọ́run bá nàró rẹ̀. Àwọn tí ń darí Ọlọ́run bá kún ọmọ ṣe. Ọlọ́run jẹ́ wọn ó rí ṣe. Because àwa náà ń darí àwọn ọmọ ìyà, àwa là ń dààmú. Ọlọ́run jẹ́ wọn ó rí ṣe. Ṣé ẹ rò pé wọ́n ń jìyà ni? Wọ́n ń jìyà ni wọ́n ní paná ọkọ̀ fún wákàtí 6 ibi òdí ẹ bá lọ. Ìyà jẹ́ àwa ni ẹ̀tọ́ rẹ mọ́ sí pé máa wà lára ní arò ní àwọn o. Ọlọ́run jẹ́ wọn ó rí ṣe. Kájọ jèrè ẹ̀. Kwara má jẹ́ ó bàjẹ́. Àti ń darí wa lórí gómìnà, Ọlọ́run jẹ́ wọn ó rí ṣe. Ìlú Ọ̀fà má jẹ́ ó bàjẹ́. Alága wa bàbá Ọlọ́fà, Ọlọ́run jẹ́ wọn bẹ dáadáa. Ẹ̀yin ìjòyè kú àmúlé lọ, Ọlọ́run jẹ́ wọn bẹ dáadáa, àdúrà yóò gbà. Gbogbo jàmá náà kó gbàdúrà wa. Àwa tá ń rí ìparí Ṣàbán lọ báyìí ní ọjà pàdé Ramadan. Ká pàdé ẹ̀ pẹ̀lú ìdùnnú, oríire, àlàáfíà, owó ànásẹ́kù, Ọlọ́run jẹ́ fi pàdé rẹ̀. Kọ́lọ́ wa gbà ní ìbádà fún wa. Allahumma a'izz al-Islam wal muslimina jami'a bi barrika wa bahrika ya rabbal alamin.